Ògo ni fún orúkọ Olúwa. Mo gbà ládùúrà. Bí ọjọ́ bá yọ lówùúrọ̀, á kárí ayé, tóòrùn bá ràn, á mọ́lẹ̀ kedere. Tàṣẹ tàṣẹ lòṣùpá lé téńté lálẹ́dẹ̀ ọ̀run, aráyé ò rí jábọ́ o. Bílẹ̀ òní tí ń mọ́, mo fi parí àdúrà wa tó yẹ ká ṣe lóru pẹ̀lú yín, ṣùgbọ́n wọn ò jẹ́ ká wọlé. Wọ́n block gbogbo network tá lè fi wọlé. Àwọn alágbára alágbára ayé, ẹ máa ṣèrántí, alágbára ọ̀run jù yín lọ. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ support, tẹ́ dúró tì mí, tẹ́ dá wa padà. So àdúrà tá a gbà kú náà, wọ́n ní mo padà gbà fún ẹ̀yin tẹ́ wọlé láti jẹ́ ká àdúrà yẹn complete 17, torí pé ní la máa pé 18. Èní làdúrà wa pé 18, wọn ò jẹ́ ká rí iṣẹ́ òru yẹn ṣe. Mo kàn dá ṣe nínú yàrá àdúrà ni. Mo fàsìkò yìí, mo fi gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wọlé láàárọ̀ yìí. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó ń lo olúgbòhùn lé ìran Yorùbá lórí tí ò já mọ̀ tó kàn, ẹ jọ̀ọ́ ẹ ṣàmì àdúrà yìí. Gbogbo ẹ̀dá tó ń lo olúgbòhùn lé ìran Yorùbá lórí, ẹ̀dá tó ń lo olúgbòhùn lé ìran rẹ lórí, ẹ̀dá tó ń lo olúgbòhùn lé ìran mi lórí, wípé ká má lè mọ èyí tó kàn. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, lórúkọ Jésù, olúgbòhùn wọn kó laná, olúgbòhùn wọn kó laná. Olúgbòhùn tí wọ́n ń lò, olúgbòhùn tí wọ́n ń lò lórí ìran wa nílẹ̀ Yorùbá, lórúkọ Jésù, ní kíákíá kó máa laná. Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá kò yé ọ̀pọ̀lọpọ̀. Màmá Olúyẹmí Álímì, olúgbòhùn tí ọ̀tá ń lò lé yín lórí lórúkọ Jésù, tàbí tó lè fẹ́ lò, ó gbiná sọnù. Ṣé rí nǹkan tó àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ò yé ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ bira wa ná. Àwọn kan ń pariwo pé àwọn Yíbò ní next thing tá a fẹ́ bájà. Ṣé rí Yorùbá afọ́ni fún kinní kan, afọ́ni fún kinní kan, a ò kí. Ṣẹ̀rí wọ́n tún ti bẹ̀rẹ̀. Ẹ máa sọnù ní tẹ́ bá jáwọ́. Gbogbo ẹ̀ lórí cyberspace, ẹ máa sọnù lágbára Ọlọ́run. Àdàbí tí n bá robi sẹ́nì kankan láàrin, àbí tí n bá dí ẹnikẹ́ni lọ́wọ́, ṣùgbọ́n èyí tí mi ò dí lọ́wọ́ tẹ́lẹ̀ máa díṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́ lórí cyberspace, ẹ máa sọnù lójijì ni o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ṣe rí àwọn nǹkan kan wà tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa. Òótọ́ ò ní ká má sọ òun, òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun. Gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n gba owó, ó yẹ kó ṣe títì tí wọn ò ṣe títì, àwọn alálẹ̀ ló dé tó fẹ́ wá jàjà wọn fúnra wọn. Ohun Olúwa lẹ̀ ń gbọ́ yẹn. Àwọn tó yẹ kó ṣe títì, àwọn tó yẹ kó yanjú ọ̀rọ̀ iná, tẹ́ ò yanjú ọ̀rọ̀ iná. Ẹ̀yin tẹ́ ẹ mú ayé ní àwọn ènìyàn lára, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ fi ayé tu àwọn ènìyàn lọ́rùn, ṣùgbọ́n tẹ́ ẹ mú ayé tẹ́ ẹ fi ní àwọn ènìyàn lára. Ìdájọ́ ló fẹ́ dé bá yín báyìí o. Ẹ tètè túbá o, ẹ tètè túbá, ẹ tètè tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Elédùmarè àti lórí àwọn lọ́wọ́ àwọn orí tẹ́ ti ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ àwọn orí tẹ́ ti ṣẹ̀, kẹ́ bá lè ṣe rere. Àìjẹ́ bẹ́ẹ̀, kẹ́ ẹ postpone ju bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ postpone ìdìbò kọ́ ní iṣẹ́ o. Postponement of ìdìbò òun kọ́ ni solution o. Mú kí n Yétí Queen, you are highly welcome ma. Tẹ́ bá kàn lẹ postpone pé bóyá ẹ máa lè rọ́gbọ́n kankan dá, tí ẹ ò bá rí ẹ̀yọ́nú àwọn tó yẹ kẹ́ ẹ rí ẹ̀yọ́nú wọn, failure náà ni o. Bẹ́ẹ̀ lolúwa sọ. Tí ó bá àwọn tí ò yẹ kó jìyà tẹ́ ti jẹ́ kó jìyà dójú kú, torí ilé kò rí ilé gbé mọ́, ẹlòmíì ò nílé lórí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ onílé, ẹ ti sọ wọ́n dẹni tí ò nílé. Ọ̀pọ̀lọpọ̀ lẹ ti fi ìyà jẹ, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ Àwọn ló ń pariwo, àwọn ló ń pariwo. Tẹ́ ẹ bá lè tètè túbá, tẹ́ ẹ bá lè tètè, tẹ́ ẹ bá lè bẹ Ọlọ́run, tí ẹ bá lè bẹ Ọlọ́run, ẹ lè ráàánú gbà. Ẹ máa padà tún ṣe. Tí ẹ bá lè bẹ Ọlọ́run, ẹ sì lè rí àánú gbà. Ṣùgbọ́n tí ẹ ò bá bẹ Ọlọ́run, tí ẹ ò bá bẹ Ọlọ́run, kẹ́ fi wá ìyọ́nú Ọlọ́run, tí ẹ bá believe wípé agbára yín ló gbé yín débi tẹ́ ẹ dé, wípé agbára yín ló gbé yín débi tẹ́ ẹ dé, pé the next thing ni pé kẹ́ bẹ̀rẹ̀ sí ní fara ní àwọn èèyàn. Àwọn alálẹ̀ ti dìde o, wọ́n dẹ̀ ti gbé àwọn èèyàn wọ̀. Àwọn alálẹ̀ gangan ló fẹ́ bá yín drug ẹ̀ o, àwọn ló fẹ́ bá yín drag ẹ̀ mí nípa ẹ̀yin. Bí ìyà ò ṣe ní jẹ ẹ̀yin tẹ́ ẹ mọ bó ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe tí ìyà ò fi ní jẹ aláìní, tí ẹ kọ̀ tẹ́ ò ṣe, tẹ́ wá believe wípé kẹ́ ẹ máa ṣe màgòmágó lórí ọ̀rọ̀ ìdìbò tàbí lórí àwọn poor masses lẹ́fi lè win, ẹ ò lè, ẹ kò lè work fún yín mọ́. So lórí ọ̀rọ̀ pé bóyá ẹ ta ló fẹ́ wọlé lẹ́kọ̀ọ́, ta ni ò wọlé lẹ́kọ̀ọ́, Ọlọ́run gangan ló dé tó ń fi àjùlọ wọn anybody. Ṣé mo kí mi ò dárúkọ anybody nsìn? Èmi ń jẹ́ iṣẹ́ tá a rán mi ni. Lórí pé ta ló fẹ́ gba Èkó, ẹnìkan fẹ́ gba Èkó, ẹnìkan ò fẹ́ gba Èkó. Nínú ọkàn tiẹ̀, ṣé nígbà tí agbára wà lọ́wọ́ ti tiẹ̀, ṣé òfin ni àwọn aláìní agbára, ṣé òfin ni wọ́n lára? Àwọn tó nílé lórí, ṣé ẹ ò fi sọ wọ́n di aláìnílé lórí? Ọ̀pọ̀lọpọ̀ tó lọ́kọ, ṣé o ò fi agbára tiẹ̀ sọ wọ́n di aláìlọ́kọ? Ọ̀pọ̀lọpọ̀ tó níyàwó, ṣé o ò fi agbára tiẹ̀ sọ wọ́n di aláìnáya? Ọ̀pọ̀lọpọ̀ tó ní ọmọ, ṣé o ò fi agbára tiẹ̀ sọ wọ́n di aláìlọ́mọ? Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tó bá dupò, wàá bọ́ síbẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé agbára tó ní, ẹ ti lọ fi ṣèpàdé, ẹ ti fi ní kákọ́s bẹ́ẹ̀ ṣe máa fìyà jẹ àwọn ènìyàn, ibi tọ́rọ̀ dé yìí kò sọ́nà fún yín mọ́ lolúwa sọ o, ẹ ò lè tẹ̀síwájú mọ́. Bẹ́ẹ̀ dọ́gbọ́n, bẹ́ẹ̀ lu àlùmọ̀kọ́rọ́ tẹ́lẹ̀ wọlé, ẹ máa padà túká. Èdè àìyedè ó ń bọ̀ láàrin gbogbo ẹ̀yin tẹ̀ ń lo ọwọ́ agbára lé mẹ̀kúnnù lórí. Láàrin èní sí ijọ́ 7, ẹ máa retí èdè àìyedè. Mo tiẹ̀ tún gbọ́ pé wọ́n tún ti postpone date báyìí. Wọ́n lọ tún ti postpone, wọ́n láwọn alágbára kan tún ti postpone date. Tó bá jẹ́ pé date tẹ postpone, tó bá jẹ́ pé ìdí tẹ fi postpone ẹ̀ ní wípé kí nǹkan ba lè da, ẹni tó yẹ kó bọ́ síbẹ̀ tí kìí ṣe nípa màgòmágó lẹ fẹ́ du bó ṣe máa bọ́ síbẹ̀, Ọlọ́run á gbà fún yín o. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé torí pé ẹ fẹ́ ṣe màgòmágó ni, ẹ gbọ́ o, date tẹ postpone yẹn gangan ló máa kó bá yín. Date tẹ postpone yẹn gangan ló máa kó bá yín. Date tẹ postpone yẹn gangan ló máa kó bá yín. Tó bá ti jẹ́ pé date tẹ postpone yẹn láti fi túnlẹ̀ Yorùbá ṣe ni, láti fi help àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni, láti fi help àwọn èèyàn káàkiri lógùn ní lọ́ṣun ni káàkiri lẹ ṣe postpone ẹ̀, Ọlọ́run ti gbà á fún yín bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé láti tún fi ṣe màgòmágó kan lẹ ṣe postpone date, ẹ gbọ́ dáadáa o, ìdájọ́ Ọlọ́run ti dé. Date yẹn gangan ló máa dá èdè àìyedè láàrin yín sílẹ̀ tẹ́ fi máa jábọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́run fún ní agbára ló ń jẹ́ kí Ọlọ́run máa sunkún. Kí ló dé tí mo fún eléyìí lágbára? Kí ló dé tí mo jẹ́ kí eléyìí rẹ̀ agbára lò? You have humiliated a lot of people. You have frustrated a lot of people. You have done a lot of things and you are saying, who will hold me for ransom? Ẹ gbọ́, ẹni tó ń bẹ lókè ọ̀run kò wá rí ọ bí. Títí kan ẹni tó ń tajà wóróbo pé kóun lè jẹun. Ọ̀pọ̀lọpọ̀ alágbára ti fi tax pa wọ́n. Tax tó gbé lórí ẹlòmíì, owó tẹlòmíì ń san, tó bá ti yàwó pé ó jẹun, ó mu nǹkan lọ́jọ́ kan, tax yẹn ti tán nìyẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So àwọn alálẹ̀ gangan ló dé, ló fẹ́ tún ìlú wọn tò, ló fẹ́ tún ilẹ̀ Yorùbá tò. So mo kàn sáré mú ìmọ̀ràn yìí wá ni. Tó bá.
Bá ti jẹ́ pé date tẹ̀ ń postpone àti gbogbo nǹkan tẹ̀ ń ṣe lórí governorship election, tó bá ti jẹ́ pé ìfẹ́ Ọlọ́run ni, á ṣeé ṣe fún yín o. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé láti lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni, ẹ gbọ́ dáadáa, ẹ ní ríbi bá já. Gbogbo àwọn wòlíì tẹ́ ti gbówó fún, gbogbo àwọn àfáà tẹ́ ti gbówó fún, gbogbo àwọn alágbára ayé tẹ́ ti gbówó fún pé kó máa gbé ilẹ̀ ṣépè, torí pé ẹ̀yin ṣàfẹ́ máa jẹ, ẹ ti jẹ́ kí gbogbo àwọn tó yẹ kó tún ìlú ṣe, ẹ ti lé wọn kúrò nílùú. Ẹ̀yin alájẹ ẹ̀bọ́kọ̀, ẹ̀yin oníjẹkújẹ, ẹ̀yin alájẹ pajúdé, ẹ jẹ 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 jẹ, ẹ kówó jọ, kówó jọ, kówó jọ, owó ń bàjẹ́ mọ́lé, owó ń bàjẹ́ mọ́lẹ̀, síbẹ̀síbẹ̀ ẹ yí padà. Ọlọ́run wá dé, ó lóun fẹ́ fi ọwọ́ agbára yí nǹkan padà, ẹ̀yin lẹ́yìn ò ní gbà. Gbogbo bẹ́ẹ̀ ṣe mèrè sá tó, ẹ lọ́ máa sá, ṣùgbọ́n ṣá o, gbogbo eré tẹ́ sá yẹn, ó máa padà já sófo ni. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wọlé láàárọ̀ yìí. Mo kàn ní kí n kí yín ni pé a ò ráàyè ṣèṣọ́ òru lónìí. Message tí mo ní fún òní, mo máa sọ very soon. I'm preparing for today's message. Ṣùgbọ́n mo gbàdúrà fún yín, ẹ ò ní mòfo, ẹ ò ní ra òfo, ẹ ò ní bá wọn ṣòfo láyé. Lágbára Ọlọ́run àtèmi àti yín, gbogbo ẹ̀dá tó bá torí wa sáré ibi, àforí ara ẹ̀ gbé. Gbogbo èpè tí wọ́n ń ṣẹ́ torí ìran Yorùbá, Oyèkàn Ọládìméjì, Samuel Marcus Ọlárẹ̀wájú, Adéníjì Ìmọ́lẹ̀ Ayémowá, Esther Ọláwálé, Yeti Queen, Princess Olúyẹmísí Alimi Adénáyà, Madam Anna, Madam Maria, Madam Simiat. Mo gbàdúrà fún gbogbo yín, àtàyín tí mo lórúkọ yín, àtàyín tí mi ò lórúkọ yín. Mo gbàdúrà fún yín lábẹ́ bó ti lè ń kórí èpè, àṣàsí, àránsí fún ìran gbogbo ọmọ Yorùbá pé kí iye wọn kó ra. Àwọn àdúrà tó ní ká bẹ̀rẹ̀ sí nígbà sí nìyẹn, wípé kí iye àwọn ènìyàn kó ra, kó má mọ nǹkan tó kàn, wípé kí ojú wọn kí ó fọ́ sí òtítọ́, kó má lè ríran. The more you see, I mean, the more you look, the less you see. You know there is a difference issue from you. It's a different thing to see something and it's a different thing to be looking at something. You may be looking at something and see nothing. So ẹni tó bá ń wo nǹkan ṣùgbọ́n tí ò rí nǹkan, agbára kan ló ṣiṣẹ́ yẹn, àṣàsí kan ni, ọwọ́ kan ni, ọwọ́ kọ́wọ́ tó ní pé kí àwọn ìran Yorùbá kó máa rí òótọ́ báyìí, kó má dẹ̀ kó máa wo òótọ́ báyìí, kó má lè rí òótọ́. Lórúkọ Jésù, lórí gbogbo àwa tá a jọ wà nínú àdúrà yìí àtàwọn tó tún ṣì máa ṣàbápàdé ẹ̀ láláì kì í ṣalábọ̀dì. Ẹ̀yin alábọ̀dì, àdúrà yẹn ò ní ṣiṣẹ́ fún yín o. Ṣùgbọ́n ìtẹ́ kì í ṣalábọ̀dì, lágbára Ọlọ́run, irú èpè bẹ́ẹ̀, irú olúgbòhùn bẹ́ẹ̀, irú àfọ̀ṣẹ bẹ́ẹ̀, ogun ọ̀run kó fi náà bàjẹ́ báyìí. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ń ṣiṣẹ́ pé kétí àwọn ènìyàn kó máa di tó bá ń gbọ́ òótọ́ ọ̀rọ̀, kétí wọn máa di sí òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé irọ́ ló pa fún wọn, etí wọn máa là. Mo gbà ládùúà fún gbogbo ẹ̀yin tẹ́ rí àmì àdúrà yìí ṣe, àṣàṣe bí wípé kí etí gbogbo ènìyàn tó bá ti jẹ́ ìran Yorùbá kó máa di sí tó bá jẹ́ òótọ́, ṣùgbọ́n irọ́ ni kétí wọn máa ṣí sí. Ibi tí irọ́ wà ní kó máa dà gìrìgìrìgìrìgìrì, kó máa dà lọ lórí tiẹ̀, àtọmọ, àtọkọ, àtaya, lórúkọ Jésù Kristi. Irú iṣẹ́ òkùnkùn bẹ́ẹ̀, ogun Ọlọ́run fagilé. Láràárọ̀ tẹ́ bá ti jí, ẹ jọ̀ọ́, ẹ máa fi ṣàdúrà. Ìpè tá gbé ìran mi gé, má fi ṣeré o. Màmá, my sister, ẹ má fi ṣeré. My brother, ẹ má fi ṣeré. Èpè tí a gbé ìran mi gé wípé wọn ò gbọdọ̀ rí orí rò síbi tó dára. Tó bá ti ń bá nǹkan kan lọ, tó bá ti kù díẹ̀ kó tún dọwọ́rú, kò yà yín lẹ́nu. Àwọn Fúlàní, ogun Fúlàní Haúsá là ń pariwo tẹ́lẹ̀, ṣùgbọ́n lójijì ń sìn, ó ti di ogun Ìgbò, ó ti dogun Ìgbò. Ṣé mọyé ọmọ Yorùbá tó ti fẹ́ Ìgbò ṣá? Ṣé mọyé ọmọ Yorùbá tó ti fẹ́ Ìgbò? Ṣé mọyé nǹkan tí a ti jọ ṣe pẹ̀lú àwọn Ìgbò? In fact, ogun pé Yorùbá fẹ́ dá, Yorùbá fẹ́ dúró, Yorùbá fẹ́ tẹ̀síwájú tá a bẹ̀rẹ̀ gan, ǹjẹ́ mọ̀ wípé àwa àtàwọn Ìgbò la àtúnjọ form NINAS? Ọdún èmi sọ fún wọn gbà yẹn pé NINAS yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀, but àwọn ẹlẹ́tọ̀ náà lè máa wá láì. So nísìnyí báyìí, bó ṣe wá dogun Ìgbò yẹn, àwọn èèyàn ti gbàgbé ọ̀rọ̀ Fúlàní, àwọn Fúlàní tó ń jẹ oko, àwọn Fúlàní tó jẹ́ kí nǹkan oko wọn, àwọn Fúlàní tí ò jẹ́ ká ráyè rójú ráyè plan kankan mọ́ nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní agbénipa. Ṣé Ìgbò ló wà nínú gbogbo Next budget báyìí ṣàlọ́rọ̀ kan. Ṣé nǹkan tẹ́ ń sọ fún wa nìyẹn? Yorùbá, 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 ọmọ Yorùbá. Well, I will be back very soon. Ṣùgbọ́n mo gbà á ládùúà, ogun màálù dúdú, ogun pẹ́pẹ́yẹ dúdú, ogun òbúkọ dúdú, ogun ògúfe dúdú, ogun ewúrẹ́ dúdú, ogun ìjàpá, ogun adìyẹ dúdú lórí èmi àti ìran ìwọ tó ràdúrà yìí gbọ́, lórúkọ Jésù Kristi, àrà Ọlọ́run bàjẹ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Agbára ìṣíníyè tí apá ayé kì í ká, agbára ìṣíníyè tí apá ayé kì í ràn, agbára ìṣíníyè tí ayé kò lè rà níyè, lórúkọ Jésù àti.